Orúkọ là ń péjọyè láàfin o. Òkú ọdún òkú yẹn dùn. Òní ní sọ́jọ́bì rẹ̀ kóríjó pẹ́ láyé.
Àmín.
Kóríjó gbó.
Àmín.
Kó tán. Kó pẹ́ láyé.
Àmín.
Òní báwọn kọ́jú ọ̀nà alákejì.
Àmín Jésù.
Òní báwọn kú nílé wèrè.
Àmín Jésù.
Òní báwọn náà jẹ́ Òní ní sọ́jọ́bì rẹ̀ ò mà ní dọjọ́ kú.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹni bá ní ògùn o. Owó onítọ̀hún ni ó fi hàn sílẹ̀ sáré lọ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ gbogbo rẹ̀ ló kúkúrú ọ̀hún wá.
Àmín.
Ẹnjìníà ní kí ó ní gbèjègbèjọ. Ó ní happy birthday to you.
Thank you.
Ìgbọ̀dún láyé ọdún kan ni. Ó ní máa wí fún ọ wípé ilé rẹ̀ ò ní dilé onílé.
Àmín Jésù.
Ọ̀nà rẹ̀ onídọ̀nà lọ́nà.
Àmín.
Ọmọ rẹ̀ onídọ̀mọ lọ́mọ.
Àmín Jésù.
Iṣẹ́ rẹ̀ onídìíṣẹ́ oníṣẹ́.
Àmín Jésù.
Ẹni ẹlẹ́ni oníjẹṣẹ́ rẹ̀ lọ́wọ́.
Àmín Jésù. Àmín. Grandma is there. See big mommy. Àmín Jésù.
Kí o gbọ́ bí olúgbógbó ti rìgbò, kí o gbọ́ bí olúgbògbò ti rìgbò.
Àmín.
Ó tún ní bóun délé bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣùgbọ́n kí n tó wálé bàbá tó bí ọlọ́mọ gangan o. Ọmọ ọlọ́jọ́ ìbí òwe.
Ọmọ ọlọ́jọ́ ìbí wa.
Ìwọ lọmọ ọlọ́dún lónìí, ọmọ ọlọ́jọ́ ìbí.
Ọmọ ọlọ́jọ́ ìbí òye. Ọmọ ọlọ́jọ́ ìbí wa.
Ìwọ lọmọ ọlọ́dún lónìí, ọmọ ọlọ́jọ́ ìbí. Ó dòkòtò ọmọ àfìjíjó, Àrẹ̀mú dòkòtò ọmọ àfìjíjó rọ̀. Ó dòkòtò, ó dòkòtò, Àrẹ̀mú dòkòtò, ó dòkòtò ọmọ àfìjíjó rọ̀ ìrọ̀rùn. Ọlámẹ́kùn ní ìṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ sáwọ̀ bí òjò, ọmọ mo ṣekú wẹ́rẹ́rẹ́ mo wọ́n wúlú péjì, ọmọ mo ṣe ìmọ̀ràn mo wọ́n fún kayọ̀. Ọmọ lákì ẹ̀gbá ní ṣe lé lé ilé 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 bàbá tó bí ọlọ́mọ gangan. Àbí lọ́la ilé mú ti méjì ọmọ ṣeré mo fi kojú lọ́la. Òjò kọ̀ọ̀bà mi lọ́nà kì í kò ṣe rí. Ọmọ kéré orí oko kì í dádé. Tí ẹ bá dádé ilé bàbá tó bí ọlọ́mọ gangan, ilé lọ fi ń pọtí. Ẹ má ṣe jà á, ẹ má ṣe jà á, ẹ má ṣe jà á ilé bàbá tó bí ọlọ́mọ gangan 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 gangan. Ó ní má kọ̀wé fún ọ